Ijó tó bá káni lára làá dìkùkù jó. Lọ́ọ̀yà 16 ló péjú kí wọ́n tó bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Aago 4:30 ìrọ̀lẹ́ ni wọ́n tó parí ẹ̀. Mẹ́fà mẹ́fà ni wọ́n ń pè wọ́n wọlé. Àwọn tó bá Kọ̀ǹkọ̀dù tó wọ́n gbà pé ọ̀gá ni kánún láwùjọ òkúta, ọ̀gá niyọ̀ láwùjọ yèèpẹ̀. Níbi tí wọ́n ti ń lọ ní obìnrin kan ṣoṣo tó wà nínú èèyàn tó fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ti sáré wá bá Kọ̀ǹkọ̀dù. Ọmọbìnrin yìí kò ju ọmọ 20 ọdún lọ. Ó mí hẹlẹhẹlẹ. Ẹ ṣe dáadáa gan ni, ẹ̀yin lẹ gbà jù, ẹ̀yin ni wọ́n á mú. Ǹbá dúpẹ́. Ṣé ẹ wà níwẹ̀ẹ́ fún mi ni? Ọ̀wù àní mẹ́sìn náà ká tó mọ oyè tá ó ta. Ọmọbìnrin ìṣáàtakú wọn lé wọn lé. Èmi ni mo ní kẹ́ ẹ wẹ̀ ẹ́. Akúwárápá ló mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́run. Ṣé wọn ò ní béèrè ẹ níbi iṣẹ́ ni? A ti parí iṣẹ́ fún tòní ná. Nígbà tí Kọ̀ǹkọ̀dù kò rí bí yẹ̀ sí mọ́, ló bá bá ọmọbìnrin wọ búkà kan. Ara rẹ̀ lọ́tìkọ̀, kò fẹ́ràn ànádànù èèyàn ení. Èkejì ni pé ara rẹ̀ kì í lélẹ̀ tó bá wà lọ́dọ̀ obìnrin. Ó tijú ju aka lọ. Ó tijú tijú, ó sì fẹ́rẹ̀ di ẹni yẹ̀yẹ́ ní ọgbà yunifásitì Ifẹ̀. Róòsì ló sì fẹ́ sọ di ẹni tí tẹgbẹ́tọ̀gbà ń yọ ṣùtì sí láwùjọ. Róòsì kì í wọ́n lára Kọ̀ǹkọ̀dù, ìkarahun ìgbín kì í yàgbín. Róòsì ń gbé oúnjẹ fún un, ó ń fún un lẹ́bùn, ó ń fẹ́ ẹ lójú fẹ́ ẹ nímú. Kì í sì ṣe pé Róòsì gọ̀, ọ̀bọ gbọ́n tinú ọ̀bọ lọ̀bọ ń ṣe, ṣùgbọ́n ọmọ oko abẹ̀dọ̀ pàǹpà kò gbọ́fẹ̀ẹ́. Ní ọjọ́ kan, Kọ̀ǹkọ̀dù sọ fún Róòsì pé òun kò ní ìwé lórí iṣẹ́ kan tí ọ̀gá wọn kan kọ́ wọn. Onítọ̀hún ní kò séwu. Ọ̀rẹ́ òun ni ọ̀gá wọn ọ̀hún, kí àwọn kúkú lọ kàwé ní ọ́fíìsì rẹ̀ láti alẹ́ ọjọ́ náà di ọjọ́ kejì. Ó ní aago 6 ìrọ̀lẹ́ ni ọ̀gá máa ń lọ ilé, kí àwọn lọ sí ọ́fíìsì rẹ̀ ní aago 8. Ọwọ́ òun ní kọ́kọ́rọ́ rẹ̀ kúkú ń wà, ìwé sì kún inú ọ́fíìsì rẹ̀. Bí Róòsì ṣe rò ó lórí, aago 8 lù tàìlù, wọ́n ti jókòó ní ọ́fíìsì, wọ́n ti bẹ̀rẹ̀ sí í kàwé. Nígbà tó yá, àjíjìn ìwé ni lógún ń jẹ lọ ní pẹrẹu tiẹ̀. Róòsì rúnra, ó rúnra, ó pòṣé pòṣé, kò rábọ̀ kan. Ní ọjọ́ kejì ni Róòsì bá ń fi Kọ̀ǹkọ̀dù ṣe yẹ̀yẹ́ kiri àárín àwọn ọ̀rẹ́ rẹ̀. Ó ń sọ kiri pé ó kú lẹ́nu àti pé bóyá gan ni kò fi kú níbòmíràn pẹ̀lú. Ojú ti Kọ̀ǹkọ̀dù, ara tì í. Nígbà tí ọpọlọ rẹ̀ kò mọ̀nà odò mọ́ ló bá dà sáwúrúju. Ó bẹ̀rẹ̀ sí í sọ kiri pé Róòsì kò wu òun ni. Nísinsìnyí wàyí o, ó ṣọkàn akin. Gbòǹgbò kan ò gbọ́dọ̀ dáni lépo nù lẹ́ẹ̀mejì. Sisi, kí ni orúkọ ẹ gan? Kẹ́mi ni. Ẹ̀rín pọ̀, dọ́kọdọ́kọ abẹ̀rín wẹ̀lẹ̀ǹkẹ̀ wẹ̀lẹ̀ǹkẹ̀ lẹ́nu. Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu? Má tijú o. Àbí Kọ̀ǹkọ̀dù fẹ́ fìtìjú kárùn ni? Àfi pé ojú àlejò la ti jẹ gbèsè, ẹ̀yìn rẹ̀ la ti san án. Ẹ jẹ́ kí wọ́n fún mi ní méjì nínú ẹja tó wà níta yẹn àti Fanta kan. Kọ̀ǹkọ̀dù mí kanlẹ̀. Àtojú àtimú, ìyẹn kò tíì tó gbé sáré. Apá Ọlọ́run ká ó sanwó. Bí Kẹ́mi ṣe ń jẹun ló ń ṣíjú wo Kọ̀ǹkọ̀dù lẹ́ẹ̀mẹ́wàá. Ibo lẹ̀ ń gbé gan-an, Ọ̀nkú Délé? Èkó ni, ìwọ ńkọ́? Ìbàdàn níbí báyìí ni o. Báwo lo ṣe wá rìn tí ọwọ́ ẹ fi ràn bẹ́ẹ̀ yẹn? Bí mo ṣáà ṣe ń wò ọ́ yìí, o ò gbọ́dọ̀ ju ọmọ ọdún 19 lọ. Ó sì ti di ògbóǹtarìgì òṣìṣẹ́ báǹkì. Ẹ gbọ́ ná o, ẹ lé o, Ọ̀nkú, ẹ gbóná gan-an ni o. Ẹ gbàṣà, ọmọ ọdún 18 ni mí ná, ṣùgbọ́n ẹgbàáfà náà tó pè lẹ́gbàáfà. Èmi ò wá tí ì dògbóǹtarìgì o. Ṣebí ẹ rí i pé èmi ò dá sí gbogbo nǹkan tí wọ́n ń bi yín lẹ́ẹ̀kan. Èmi ò lẹ́nu ọ̀rọ̀ láàrin wọn. Kí n kọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ sílẹ̀ ní tèmi. Díẹ̀ ní tìdòwú lára ìbejì, ẹ̀kẹta ọmọ ní í ṣe. Kọ̀ǹkọ̀dúà fún un. Ọkàn rẹ̀ ń sọ kì kì kì. Ọ̀wù, a kì í wí síbẹ̀ ká kú síbẹ̀. Òun ló ṣàtẹ́gbá sí òun ni òun fi fẹ́ wọ̀n sí i. Ó tún hà fún un. Ó rọ́ka ọwọ́ rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá. Kẹ́mi, báwo ni nǹkan? Dáadáa ni. Ǹjẹ́ ẹ tí kò ní wọ ọ̀rọ̀ yìí báyìí? Torí ó dàbí ẹni pé ọkàn òun kò fẹ́ gbé e o, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú. Aláburúkú kì í mú wọn dé sọ́run. Èèyàn gbọ́rọ̀ kì í kú lẹ́ẹ̀mejì. Kẹ́mi, ó wà lọ́mọ o. Ẹ ṣé o. Ọ̀rọ̀ tó gbẹ, ẹja títán, fáńtà títán. Ọ̀rọ̀ wá di wò mí ń wò ọ́. Ó di ṣẹ́jú ìṣẹ́jú. Kẹ́mi retí, ó remú, kò tún gbọ́ nǹkan kan ló bá dìde. Ẹ ṣeun, mo fẹ́ máa lọ. Ẹran tún fẹ́ lọ, àkẹ́ ẹ̀. Jókòó, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Kẹ́mi tún jókòó. Kọ̀ǹkọ̀dù wá mọ̀ pé òun ti dójú ọ̀gbagadì báyìí. Ẹ̀yìn ò ṣe padà sí mọ́. Mo gbá tiẹ̀ gan ni o, mo fẹ́ kí a máa fẹ́ra wa. Kọ̀ǹkọ̀dù mí kanlẹ̀. Ọ̀nkú Délé, èmi kéré o, kéré kẹ̀. Ó má jẹ́ kéèyàn gbọ́, àti pé èmi gan kéré, àjọ kéré ni. Sọ́tútù jọ̀ọ́. Ká tó máa bá ètò lọ, ẹ jẹ́ ká tún gbọ́ láti ilé agbára díẹ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá fọmọ rẹ̀ lésì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀lérí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. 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 Ọláìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ ṣé o, ẹ ṣé láti ilé agbára. Ẹ kí tó máa tẹ̀síwájú, mo tún ti ráwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn lórí ètò. First Lady, màmá wa Tọ́lá Òrùkù Ọ̀ṣọ́bùkọ́lá, ẹ máa kó ayẹyẹ àná. Ṣẹ̀ṣà tí ìjẹ oúnjẹ tiwa tán, à ń bọ̀. Ẹ jẹ́ kó wà nínú fridge, àti cake ti birthday cake ní o, àti ti wedding anniversary ní o, gbogbo ẹ̀ la máa jẹ papọ̀. Happy double celebrations, ma. Bákan náà mo kí alàgbà Muideen Àyànkúnlé, thanks for watching, àti gbogbo ẹ̀yin yòókù tí mi ò tún tí dárúkọ àtẹ̀yin tí mo ti dárúkọ, gbogbo ẹ̀yin tẹ́ fàsìkò yín sílẹ̀ láti máa gbọ́ tiwa, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, kò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ wá ò dẹ̀ ní di, ẹnu gan tẹ́ fi ń sọ̀rọ̀ kò máa ní di. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká máa bá nìṣó. Ó dàbí ẹni pé ẹnu rẹ̀ ti free níwọ̀n ìgbà tó ti mú Kẹ́mi láyà jẹ. Ó dáa, màmá rò ó. Ayé yẹn ti kọjá o, Kí lo rò tó ń pọ́n léwé? Ó mà wá ju kó o máa pọ́n jẹ̀bẹ́ lákìísà lọ, sọ tuntun. Ó dáa, mo gbọ́ tiyín, bẹ́ẹ̀ bá gbọ́ tèmi. Ẹ̀yin gan gbóná o, tiyín pọ̀. Bẹ́ẹ̀ ṣe gbóná nínú ìwé lẹ gbóná nínú ohun gbogbo. Orí Kọ̀ǹkọ̀dù wú. Báwo ni ìbá ṣe dùn tó kí àwọn ọmọ ọgbà yunifásitì Ifẹ̀ fetí ara wọn gbọ́ èyí o. Ó wò yányànyán, ó rí i pé àwọn nìkan làwọn wà ní búkà. Ló bá wọ́ Kẹ́mi mọ́ra, ó kẹnu bọ̀ ọ́ lẹ́nu. Àṣetán lóríyìn, pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán, ìjà ní dá sílẹ̀. Ààyè gan kò sí ní Kọ̀ǹkọ̀dù ìbá ṣe ọ̀rọ̀ ọ̀hún ní àkìrí àjẹkù orò, torí ó dàbí ẹni pé ara ọmọ gan ti wà lọ́nà. Kẹ́mi, nígbà mìíràn ọ̀rọ̀ yóò wà kò ní sáàyè, nígbà mìíràn ẹ̀wẹ̀ ààyè yóò wà kò ní sọ̀rọ̀. Lónìí ọ̀rọ̀ wà, ààyè ni kò sí. Ibo láàyè lọ Délé? Bẹ́ẹ̀ kúkú ni, ìgbà mélòó léegun fi déèyàn, ìgbà mélòó lajá fi gbégun. Ọ̀nkú Délé ti yára di Délé. Ó mọ̀ pé mo gbọ́dọ̀ padà sí Èkó lénìí ṣá. Èmi ti gbàgbé. Ha! Mo gbọ́dọ̀ padà. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Òun fana fún ní òjẹ́. Sìnmí. Àwọn méjèèjì dìde bọ́ síta. Wọ́n fún ara wọn ní àdírẹ́sì, wọ́n pínyà. Gbogbo alábàágbé Kọ̀ǹkọ̀dù àti ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n mọ̀ pé ìyàtọ̀ dé bá a. Ó tuntun bí àṣà ẹnìkan, kò kájọ mọ́, kò ronú mọ́. Tí ẹ̀ sì tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ó ní ohun tágbà jẹ tẹ́lẹ̀ ikùn kó tó sọ pé òun yó. Ìròmí tó ń jó lórí omi, onílù rẹ̀ wà nísàlẹ̀ odò. Lẹ́ẹ̀kan ṣoṣo, ó jẹ tẹ́tẹ́ oníbejì, ó fi ẹyẹ òkò kan pẹyẹ méjì, ó jẹ méjìlá bàlàdé, ó jẹ ṣu, ó jẹ yán, ó ríṣẹ́, ó ríyàwó. Ọ̀sẹ̀ 2 ní báǹkì dá pé kí wọ́n wá gbé sí i. Àsìfi bí ẹni pé ọjọ́ ń rìndìn lórí lára Kọ̀ǹkọ̀dù. Ara ń ta pàràpàrà, ó ń kájọ́, ó ń kájọ́ lójoojúmọ́. Òun ló jẹ́ fátẹ́lẹ̀ ní báǹkì lọ́jọ́ tọ́jọ́ pé àwọn yẹn ti lẹ orúkọ àwọn méjì tí wọ́n mú mọ́ pátákó, kò sì sí orúkọ Kọ̀ǹkọ̀dù níbẹ̀. Kódà kò jọ pé orúkọ kankan nínú àwọn tí wọ́n jọ wá ṣe ìfọ̀rọ̀wénilẹ́nuwò wà níbẹ̀. Tó fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ dópin, alágbẹ̀dẹ kò rí bébà rọ. Kọ̀ǹkọ̀dù wò títí, omi bọ́ lójú ẹ̀. Kẹ́mi gan sun sun sun, ojú wú. Ọmọ aráyé ti sọ̀rọ̀ àná di bá mìíràn o. Kójúmọ́ ó tó mọ́, wọ́n ti sọ gbádọ̀gùn. Kọ̀ǹkọ̀dù dágbére fún Kẹ́mi, ó ní òun yóò máa kàn sí i. Ó rìn kúṣẹ́kúṣẹ́, ó bọ́ sábẹ́ igi máńgòrò kan ní Òkè Àdó, ó bẹ̀rẹ̀ sí í ronú. Tí wọ́n bá ní kí wọ́n lọ pé bí ṣe rí wá, bí ṣe rí rèé o. Èèyàn ní kọ́ni ní kákúrú, èèyàn ní kọ́ni ní kágùn, èèyàn ní sọgbádọ̀gùn o, igbá ògùn òṣòlóko. Ǹjẹ́ bí bàbá òun ṣe fà á tí kò tó ara wọn kọ́ nìyí tó fi di pé ó ń fọ́lé kiri? Ǹjẹ́ kòkòrò tó ń jẹ̀gbá ò wá jàre ìgbà báyìí? Ṣe bí òun lòún bú bàbá oníbàbá láì mọ̀ pé ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò ní kà nínú. Àṣé kì í déédéé bínú, ọmọ àlè ní fà á. Ọmọ tó ní bàbá òun ò là, tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ǹjẹ́ òun ti wà lẹ́nu ẹ̀ báyìí? Ǹjẹ́ ohun tí òun náà ó jẹ sùn kọ́ ni òun mọ́ lójú pé iná ilé lọmọ ẹranko yágbẹ̀yìn ẹgbẹ̀rin ọ̀tẹ̀ màrèé o, bá a ṣe ń pàkan nìkan ń rú. Ibi báyìí la máa dánu dúró lónìí, torí mo sọ fún yín pé ká lè bá a gbádùn ìwé yìí dáadáa, orí kọ̀ọ̀kan la máa kà lọ́jọ́ kọ̀ọ̀kan. A ti ka orí kẹjọ parí lénìí, a ó bẹ̀rẹ̀ orí kẹsàn-án ní ọjọ́ 8. Ṣùgbọ́n ká tó lọ, ẹ jẹ́ kí n sáré lu gbogbo ẹ̀yin ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Abíọ́dún, àwọn kan tó ti wọlé lẹ́nugbà tá à ń ka ọ̀rọ̀ lọ. Olúfúnkẹ́ Ṣótàndé. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi bí pronunciation yẹn ò bá gúnrégé dáadáa. Ó yẹ tó bá ṣe pé ẹ fi àmì sí lórí ni màá gbà á, ṣùgbọ́n kò lámì lórí ni, ẹ má bínú. Abíọ́dún Kàtàyé, ṣé Kàtàyé yanjú ẹ̀ ni? Ó dáa bẹ́ẹ̀ bí orúkọ ẹnìkan, Abíọ́dún Kàtàyé yanjú ẹ̀. Thanks for watching. Solomon Coker, mo kẹ́yìn náà o, àti gbogbo èèyàn gbogbo tí mi ò rí àtẹ̀yìn tí mo rí, mo kí yín o. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí mo tún lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ní Dayọ̀ Agboola Radio TV, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí ètò àyọkà. Bákan náà ni mo sì tún lu ọmọ ẹ̀gbọ́n mi pàtàkì Tọ́lá Ọládàpọ̀, ó wà ní ìlú Èkó, onílọ́jọ́ ìbí rẹ̀ náà. Àwọn ọmọ February pọ̀ o, àwọn ọmọ February, oṣù tó yàtọ̀, uncommon month. Bóyá ẹni tẹ̀ wà lórí ètò tẹ́ ìrántí oṣù tí wọ́n bí yín mọ́, ààyè sì wà o, a lè gbà yín mára àwọn ọmọ February. Àwọn ọmọ gidi náà ló wà níbẹ̀, àwa máa nífẹ̀ẹ́. Ẹlòmíì tún wọlé kí a jẹ́ kí n tètè rù. Remtech Tọ́lá, ẹ ṣé. Wọ́n ní àṣàlàtà ọ̀gá mi, wọ́n á ní ẹni bó mi ìsanwó bó ń jẹ, ẹni bó orí ọ̀fẹ́ bá dúrà, ẹ̀yin náà ẹ bá nǹkan kan. Ẹ ṣé. Aago márùn márùn là ń ṣètò yìí nílùú Amẹ́ríkà ní ọjọ́jọ́ Àlàmísì tá à ń pè ní Thursday. Ẹ jẹ́ ká tètè máa dé. Ìwé tá à ń kà lọ ní Ojú Rí Ayọ́ka lẹ́tọ̀, ètò làyọkà. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà ni o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn. Èmi á ní èmi ní Ọláìdé Ọ̀rọ̀pọ̀, èmi Ọlálọ́mí ọmọ abáṣujórúkọ, èmi ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà, ìjàkà ìjàkà tí wọ́n jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú ebè, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ni olóko ìbá láwọn. Èmi lọmọ ọbẹ̀ òmù ò jẹ́ kí n bọ ẹni ṣu jẹ. Èmi lọmọ ògbúrò kò ságàjà, ògbúrò àkàsù bẹ́ sílẹ̀. Bóyá àti ẹ̀rẹ́ ni tí ò máa àkàsù, ẹ̀kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Tó bá ti gbúrò ẹ̀kọ́ á bẹ́ sílẹ̀. Àwọn ò sọ̀lẹ̀ o. Ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ 8. Èmi á sọ pé kẹ́lẹ́mì má gbà á, ó dàbọ̀.
Ọláìdé Ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé Ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọlá.